Òkè káàbọ̀ sí ìròyìn lérèfé láti orí ayélujára. Ṣògorẹ́nìkejì Àbíọ́nà lórúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ wípé gbogbo ọ̀nà tí adíje dupò lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, ìyẹn Àtíkù Abubakar ń gbà láti yọ òun nípò, òní yóò pasán. Ó sọ eléyìí láti ẹnu ẹni tí ó jẹ́ agbẹjọ́rò rẹ̀, Olúwọlé Àfọlábí. Tinubu sọ wípé Àtíkù kàn fapá jánu lásán ni. Àtíkù ló pe ìpàdé àwọn oníròyìn ní ọjọ́ Ọjọ́bọ̀ látàrí ìwé ẹ̀rí Tinubu èyí tí ilé ẹ̀kọ́ Yunifásitì Chicago fi síta, tí wọ́n ti sọ wípé lóòótọ́ ló kàwé jáde ní iléèwé náà. Àmọ́ Àtíkù sọ wípé kò lè rí bẹ́ẹ̀, ó ti ní ọwọ́ kan mọ̀dàrú nínú ni, àfi tí ilé ẹjọ́ gíga jùlọ tí wọ́n bá bá wọn dá ẹjọ́ náà, ó ní ọkàn yóò tó balẹ̀. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, àjọ NNPC ti takò àhesọ wípé epo bẹntiró yóò wọ́n. Àjọ NNPC àwọn ló fi ọkàn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà balẹ̀ láti orí ìtàkùn ayélujára wọn, tí wọ́n sọ wípé gbogbo ọ̀hùhọ́hù tàbí àwọn ìròyìn orí ayélujára eléyìí tó lè máa kó àwọn ènìyàn lọ́kàn sókè wípé epo yóò wọ́n, wípé kò sí ohunkóhun tó jọ bẹ́ẹ̀. Àjọ NNPC ló fi àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́kàn balẹ̀ bẹ́ẹ̀. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, àgbà amòfin ni Ààrẹ Afẹ́ Babalọ́lá ó ló ti ń pe Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti rí dájú wípé ẹ̀tọ́ àwọn ìjọba ìbílẹ̀ láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀ ń dí ọwọ́ wọn láì ya ibikíbi lójúnà láti lè jẹ́ kí ètò ọrọ̀ ajé, pàápàá iṣẹ́ àgbẹ̀, kó búrẹ́kẹ́ sí i. Afẹ́ Babalọ́lá ló sọ eléyìí lásìkò ìpàdé ọlọ́dọọdún èyí tí wọ́n máa ń ṣe pẹ̀lú àwọn àgbẹ̀. Babalọ́lá sọ wípé ìjọba ìbílẹ̀ ò fi bẹ́ẹ̀ jáfáfá, bẹ́ẹ̀ ni wọn kò sì ṣe àwọn iṣẹ́ wọn bó ti yẹ kí wọ́n ṣe é láti àwọn ọdún díẹ̀ sẹ́yìn, nítorí bí àwọn gómìnà kan ṣe ń fi ẹ̀tọ́ wọn tó yẹ kó dọ́dọ̀ wọn láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀ dùn wọ́n. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, àjọ tó ń bójútó ìdúródédé àwọn ilé kíkọ́ ní ìpínlẹ̀ Èkó, LASBCA, ti sọ wípé gbogbo ilé tí kò bá tẹ̀lé àwọn ìlànà ilé kíkọ́ ní ìpínlẹ̀ Èkó ó ní yóò di wíwó. Alábòjútó àgbà àjọ ọ̀hún, Gbọ́láhàn Òkì, ló ṣiṣọ́ lójú eégún yìí lásìkò tí ó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ wípé gbogbo ilé tí kò bá gba ohun ìtẹ̀ ìjọba láti kọ́ ni yóò di dídàwó. Ó ṣe mẹ́nuba àwọn ilé kan eléyìí tí ó wà ní Ògòǹbò ní agbègbè tí ọ̀sà Èkó, tó sì sọ wípé ìjọba yóò tó débẹ̀ nítorí wípé àti ọdún 5 làwọn ti wà lórí ọ̀rọ̀ náà. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, ẹgbẹ́ tó ń jà fún ẹ̀tọ́ àwọn mùsùlùmí, Muslim Rights Concern, ti lu ìjọba ìpínlẹ̀ Kano ní ọ̀gọ̀ ẹnu bí ó ti wọ́gi lé gbogbo àwọn ìwé kíkà tó ní àwòrán tàbí àwọn ọ̀rọ̀ èyí tí ó lè kó àwọn ọmọdé ní ìkọ̀kúkọ̀ àti tó lè jẹ́ kí ojú wọn ṣí sí ohun tí kò yẹ. Alága ẹgbẹ́ náà, Hasan Ìdábàwà, òun ló sọ ọ̀rọ̀ yìí nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ìgbésẹ̀ tí gómìnà Abba Yusuf gbé yìí dára, ó sì jẹ́ ohun tó dùn mọ́ àwọn ènìyàn nínú púpọ̀, nítorí wípé àsìkò tó dára òun ni gómìnà Yusuf gbé ìgbésẹ̀ náà. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, ìjọ̀gbọ́n yáṣó, wàhálà mìíràn tún wọlé bá gbajúgbajà akọrin ní Azeez Fáṣọlá tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn mọ̀ sí Naira Marley, bí ó ti ń jẹ́jọ́ ọ̀rọ̀ ẹ̀sùn ikú tó pa Mohbad ní ilé ẹjọ́ gíga Ìkòyí tún fún àjọ EFCC láṣẹ láti fi ọwọ́ òfin gbé Naira Marley lórí ẹ̀sùn lílọ́wọ́ nínú jìbìtì orí ayélujára àti àwọn ẹ̀sùn oníkókó mìíràn tí wọ́n kà sí lẹ́sẹ̀. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, gbajúgbajà òṣèré Jìgan Bàbá Ọjà ó ló ti ń fi ìkọminú rẹ̀ hàn sí gbajúgbajà agbábọ́ọ̀lù ní Victor Osimhen látàrí bí ó ti ti ilẹ̀kùn mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn lórí ìtàkùn ayélujára láti má lè sọ̀rọ̀ tàbí kọ ohunkóhun sí abẹ́ fọ́nrán fídíò tàbí àwòrán tí ó bá kọ sórí ìtàkùn ayélujára. Jìgan ló fi ìkọminú yìí hàn lórí ìtàkùn ayélujára rẹ̀ wípé ṣé ó fẹ́ ká bá ọ sọ̀rọ̀ mọ́ ni àbẹ̀wò ni? Ẹ wò díẹ̀ nínú ẹ̀.
Victor Osimhen, ó dà pé òun whine wa àbí? Ok, òun sọ comment ẹ di 20, ó kàn fi sí 20 àbí 25 àbí 30. After 30 a lè comment mọ́ àbí? O.
Kò ní jù báyìí lọ fún ìròyìn lérèfé wa ti àsìkò yìí, ṣùgbọ́n ká tó máa lọ, ẹ jẹ́ kí a máa rántí wípé kò sí bó ti wulẹ̀ kó rí o nínú ohun gbogbo tí a bá ń ṣe. Ẹ jẹ́ ká rí dájú wípé à ń gbàdúrà, àsúnmọ́ Olúwa, a sì ń fi akíkanjú ṣe ohun gbogbo tí a bá ń ṣe. Bó pẹ́ bóyá, dídùn ní ọsàn yóò so. Ṣògo rẹni kejì Àbíọ́nà lórúkọ tèmi. Ó dàbọ̀.